Bí mo bá láǹfààní láti tún fojú kan ọmọ mi, èyí lohun tí mo máa sọ fún un: Bàbá Mohbad. Alàgbà Joseph Alọ́ba tí í ṣe bàbá olóògbé Ìléríolúwà Alọ́ba, ẹni táwọn èèyàn mọ̀ sí Mohbad, ti sọ pé bóun bá lè tún láǹfààní láti fojú kan ọmọ òun, ìyẹn Mohbad, lẹ́ẹ̀kan sí, ìmọ̀ràn kan ṣoṣo tóun máa gbà á ní irúfẹ́ obìnrin àti ìyàwó tó gbọ́dọ̀ fẹ́ sílé nílé ayé ẹ̀. Alọ́ba sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lórí ètò pàtàkì kan tí wọ́n pè sí ní ìlú Èkó lórí rédíò Max FM láìpẹ́ yìí. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀hún ló ti sọ pé ọ̀nà kan ṣoṣo téèyàn tàbí ọkùnrin fi lè tètè ṣubú yakata nílé ayé yìí ni pé kó ṣi ìyàwó fẹ́ sílé, gẹ́gẹ́ bí èyí tó ṣẹlẹ̀ sí ọmọ òun, ìyẹn Mohbad. Àìpẹ́ yìí ni bàbá olóògbé náà ké gbàjarè síta pé abilékọ Wùmí tí í ṣe ìyàwó ọmọ òun ń dúnkookò mọ́ òun nígbà gbogbo pẹ̀lú ìrànlọ́wọ́ lọ́ọ̀yà rẹ̀, ìyẹn lọ́ọ̀yà Fẹ́mi Fálànà. Nínú ẹ̀sùn tó fi kan ìyàwó ọmọ rẹ̀ ni pé oríṣiríṣi ìlérí àti ìdúnkookò mọ́ni ní ìyàwó ọmọ òun yìí ń ṣe sóun nígbà tóun ti fà á kékọ́rí pé àfi dandan wọ́n gbọ́dọ̀ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ olóògbé yìí. Alàgbà Alọ́ba ní àṣìṣe ńlá kan tí ọmọ òun ṣe nílé ayé ẹ̀ ní láti fẹ́ irú Wùmí níyàwó, nítorí èèyàn jẹ́jẹ́ lọmọ òun kó tó lọ́ọ́ fẹ́ irú obìnrin tó fẹ́ yìí. Ohun tí mo lè sọ nípa ìgbéyàwó ọmọ mi àti ìyàwó ẹ̀ ni pé kò gbé ọ̀rọ̀ ọ̀hún yẹ̀wò dáadáa rárá. Ó jọ pé ó fẹ́ pẹ̀lú wàdùwàdù ni, kì í ṣe ìyàwó tó yẹ kó fẹ́, nítorí pé ọmọ jẹ́jẹ́ ni olóògbé yìí. Ṣùgbọ́n Wùmí kì í ṣe ẹni tó dáa láti fi ṣe aya. Wùmí pẹ̀lú àwọn ẹbí ẹ̀ wọnú ìgbésí ayé ọmọ mi láti jà á lólè ní, wọ́n sì ti mú ìlérí wọn ṣẹ pátápátá kó tó kú. Ó sì dàbí pé wọ́n lọ́wọ́ nínú ikú ọmọ yìí o. Kẹ́sì máa wò ó, mi ò fọwọ́ sí ìgbéyàwó àwọn méjèèjì yìí rárá. Bó tiẹ̀ jẹ́ pé ọmọ mi lọ ṣe ìdáná lọ́dọ̀ àwọn òbí ìyàwó ẹ̀ yìí, èmi kọ́ ni mo kówó ìdáná ọ̀hún kalẹ̀ o. Fúnra olóògbé ló fowó gbogbo ohun tá a ṣe lọ́dọ̀ àwọn àna ẹ̀ yìí sílẹ̀ lásìkò náà. Mi ò nífẹ̀ẹ́ sí Wùnmí rárá ni mi ò ṣe gbà á tọwọ́ tẹsẹ̀ lásìkò tí ọmọ mi mú wá sọ́dọ̀ mi tó wá fi hàn mí. Bẹ́ẹ̀ ni bàbá Alọ́ba wí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.